Èèyàn mẹ́ta ni mo wá sọ̀rọ̀ ẹ̀ fún yín pápápá lásìkò yìí. Ọkùnrin dẹ̀ làwọn mẹ́tẹ̀ẹ̀ta, àgbàlagbà ni wọ́n. Gbogbo ẹ̀yin obìnrin eléyìí tó jẹ́ pé ẹ fẹ́ lọ́kọ, ẹ súnmọ́ bí bóyá ìkan lára àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ sọ̀rọ̀ nípa yìí, bóyá yóò ṣe yín láǹfààní. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ kọ nọ́mbà mi sílẹ̀: 07039466566. Lẹ́ẹ̀kan sí, 07039466566. Méjì inú wọn ó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn ní Nàìjíríà, ẹyọ kan ó ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ jẹ́ kí n sọ lé ní tèrè ìjìtèrè, mo mọ̀ọ́mọ̀ kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ ni torí pé ó ní ìdí tá a fi ṣe bẹ́ẹ̀. Ẹni àkọ́kọ́, ẹ jẹ́ kí n pè wọ́n ní Mr B. Mr B lẹ́ni àkọ́kọ́. Orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn wà, wọ́n sì ń bẹ ní ìpínlẹ̀ Ògùn. Ṣẹ́rí máa yìí, ọmọ 64 years ni wọ́n, wọn ò sì tí ì bímọ. Wọ́n kàwé nílẹ̀ yìí àti lókè òkun, wọ́n ń ṣiṣẹ́ gidi eléyìí tó jẹ́ pé business eléyìí tó jẹ́ pé yóò wù ẹ̀yin náà láti jẹ́ kí ọkọ inú ilé yín máa ṣerú ẹ̀ ní. Èèyàn ńlá lẹ́ni yìí. Ẹ má ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ṣerú ẹni yẹn wà òkè, ó wà òkè. Ẹ wá ń béèrè pé kí ló dé tí ò tí ì bímọ. Ẹ jẹ́ ká fọ apá abẹ ń. Kì í ṣe pé wọn ò gbìyànjú ẹ̀ rí, ṣùgbọ́n ẹ jẹ́ á kúrò lápá abẹ. Bẹ́ẹ̀ bá pè mí, màá ṣàlàyé tó pọ̀ fún yín nípa ẹni yìí. Ìpínlẹ̀ Ògùn ni wọ́n ń gbé, ìpínlẹ̀ Ògùn ni wọ́n ń gbé. Genotype ẹni AA ni. Irú obìnrin tó ń fẹ́ rèé, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o. Single mother of one ńlẹ́ni yìí ń fẹ́ o. Mr B, single mother of one, kẹ́ni ẹ wà ní bíi Ogun State, Èkó or Ìbàdàn, kó bá ju ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ. Ṣé àwọn pé àwọn tí wọ́n bá wà òkè, tí wọ́n jágbàlagbà yẹn, stress à ń lọ sọ́nà tó jìn láti lọ wo obìnrin kó tó di pé wọ́n move wá sílẹ̀ ẹni yẹn, ẹ gbàgbé ẹ̀. Ẹni yìí ní property káàkiri, Ọlọ́run kẹ́ púpọ̀ púpọ̀. So ẹ gbọ́dọ̀ ti lóye irú ẹni tí mò ń sọ. Single mother of one, kẹ́ni ẹ máa ti ju between 30 and 40 lọ, kó sì jẹ́ Christian, kó sì jẹ́ Christian, torí pé Christian ni man yẹn. Kẹ́ni ẹ dẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́. Ẹni ò ní fẹ́ni tí ò bá níṣẹ́ lọ́wọ́ o. Ó sì ń láti rẹwà níwọ̀nba, ṣùgbọ́n láti kàwé, ó gbọ́dọ̀ kàwé, ó gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́, ó gbọ́dọ̀ wà between 30 and 40. O ò dẹ̀ gbọ́dọ̀ tí ìbíjọmọ kan lọ. Ṣe mọ̀ pé ẹni yẹn náà fẹ́ bímọ, pressure ò dẹ̀ tún gbọ́dọ̀ pọ̀ jù lórí ẹ̀. Torí ẹ̀ la ṣe wòye pé single mother of one náà ṣì dá, at least ẹni yẹn láti bímọ rí ní tiẹ̀, kó má sì jẹ́ ọ̀kan lọ. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, Mr AS. Tẹ́ ẹ bá rí, ẹ lè mọ̀ pé ó ti 49 year old ni. Ó ti bímọ méjì. Abẹ́òkúta ló ń gbé, ó kàwé, graduate ni. Òun náà ní business ńlá tó ṣe gbòógì lọ́wọ́. Christian ni o, genotype ẹ̀ náà AA ni. Ìyàwó ẹ̀ sì ti fi ilẹ̀ lọ, ìyẹn ti lọ. Ṣẹ́wárẹ́ ni, ẹ jọ̀ọ́, ẹ má sọ pé akíléwádé ó ń fẹ́ single tí ò tí ì bímọ rí, between age of 25 to 35. Tó bá sì jẹ́ pé single mother ni, single mother of one, ìyẹn náà tún ní question mark inú, ó ní question mark lẹ́yìn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá kàn sí mi, irú question mark tó jẹ́, èmi á ṣàlàyé ẹ̀ fún yín. Mr AS tí mo sọ yẹn, ẹni tó ń fẹ́ kó má ju between 25 and 35 lọ, kí nìyẹn náà jẹ́ Christian. Ṣé rí ẹni tó ń fẹ́ yìí, ó gbọ́dọ̀ máa gbé ní bíi around Ogun State, bíi Sango, Ogun State, Abẹ́òkúta, àbí àwọn ìlú tí ò really jìnnà sí Abẹ́òkúta, tó nípa Abẹ́òkúta lẹni yìí ń gbé. Ẹ gbàgbé ẹ o. Ṣé rí ibi tẹ́ ẹ fẹ́ gbé, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ gbàgbé. Ẹni tèmi mọ̀ dáadáa ni. So ó máa tẹ́ yín sáyé rẹpẹtẹ. At least kẹ́ni ẹ náà ó lè ní bí OND àbí nǹkan, kó dẹ̀ ní nǹkan tó ń ṣe. Even bí ò tiẹ̀ really ní nǹkan tó ń ṣe, gbàgbé ọ̀rọ̀ eléyìí wà òkè débi pé ìwọ̀nba tó bá ń ṣe yẹn, òun àwọn amọ̀lé lórí, á dá ẹ lókòwò, á ṣe dáadáa fún ẹ. Ṣe mọ̀ pé opportunity lélẹ́yìí? Ẹni tí mò ń sọ yìí, Mr AS 49 yìí, kó o má ní nǹkan tó ń ṣe gan, tó yẹ pé bí abikàn rán ṣiṣẹ́ kékeré, gbàgbé ẹ̀. Kódà okòwò tó máa dá ẹ gan, ó ti ń ṣe é lẹ̀. Kódà kọ́kàn gba ṣọ́ọ̀bù ńlá ni kó o dẹ̀ bẹ̀rẹ̀. Ṣe rí pé opportunity ńlá ni? Ẹni ó rẹwà, ó fine, ó ṣe dáadáa, Christian ni, 49 year old ni, genotype ẹ̀ náà AA ni, ṣùgbọ́n Abẹ́òkúta ló ń gbé, ó ṣe dáadáa. Sáré mú ẹlẹ́ẹ̀kẹta wá fún yín tí mo sọ pé ó ń bẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ṣẹ́rí máa yìí, ẹ jẹ́ kí n pè ní Mr C, 54 year old man ni, orílẹ̀-èdè Amẹ́ríkà ló wà, ní USA. Yeah, 54 year old, ó ti bímọ bíi mẹ́rin. So kò fẹ́ bímọ mọ́, kò fẹ́ bímọ mọ́, kò dẹ̀ níyàwó. Kò ẹ gbọ́ o, kò fẹ́ bímọ mọ́, kò dẹ̀ níyàwó. So ó fẹ́ fẹ́ obìnrin míì. Ṣe wá rí opportunities tí ó ń bẹ ń di eléyìí ni pé mo fẹ́ lè sọ pé láti ìgbà tí mo ti ń ṣe ètò yìí, kọkùnrin sọ categorically, ọkùnrin tó ń bẹ l'abroad kó sọ categorically pé ẹni tí mo fẹ́ fẹ́ yìí o, Nàìjíríà mo ti fẹ́ mú, mo dẹ̀ máa mú lọ ni. Ó fẹ́ fẹ́yàn láti Nàìjíríà yìí ẹ́, tí wọ́n bá parí gbogbo ètò, òun náà ló máa ṣe gbogbo ètò tó máa fi lọ bá lọ́hùn. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n sì máa wá padà wálé, torí pé ilé náà làbọ̀ sí mi oko, ẹ̀yẹn náà sì máa pẹ́ díẹ̀. Ẹ ẹ̀gbọ́n tí mò ń sọ, ṣẹ́rí man Mr C ní USA yìí, iṣẹ́ gidi ló ń ṣe lọ́hùn yẹn. Ó ti dààmú dààmú lórí àti róbìnrin gidi fẹ́. So according to him, ó ní òun wá ronú pé ẹgbọ́n náà, Yorùbá ló wù òun kóun fẹ́. Òun ò sì fẹ́ fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ń bẹ l'Amẹ́ríkà fúngbà tó pẹ́. Ẹ gbọ́, ó wá fẹ́ fẹ́yàn Nàìjíríà tó jẹ́ Yorùbá tó ń ṣe dáadáa, tó fẹ́ fẹ́yàn Nàìjíríà. Tó ń bá parí gbogbo ètò, ẹni yẹn náà láti jẹ́ ẹni tó jẹ́ pé ó rẹwà, ẹni yẹn like ẹni tó fine, ó sì like ẹni tí ó kàwé tó sì ti bímọ bí abí ọmọ bíi méjì àbí mẹ́ta, torí pé ẹni yẹn ò fẹ́ bímọ mọ́, kò dẹ̀ fẹ́ kí èjì ẹni yẹn náà ti dàgbà jù, torí 54 lòun. Ṣe rí i pé ó gba ká gbé wá bí ká wá sọ? Àwọn kan ń bẹ tó jẹ́ pé éèjì wọn ò tí ì dàgbà, wọ́n ti bímọ bí abí méjì mẹ́ta, wọn ò dẹ̀ fẹ́ bímọ mọ́. Àhà, torí ẹni yẹn náà ò tí ì bímọ mọ́, kò fẹ́ bímọ mọ́, àbí lẹ́yìn ọmọ bíi mẹ́rin, kí ló tó ń fẹ́? Àhẹ́n, so bẹ́yìn bá jẹ́ onírú ẹ̀, tẹ́ ẹ̀ kàwé, tẹ́ ẹ̀ dẹ̀ rẹwà, bí of course ẹ̀ ń láti máa ṣiṣẹ́ mi dẹ̀ nídìí àti sọ genotype, torí pé kò fẹ́ bímọ mọ́. So kí ni kàn yín pẹ̀lú genotype? Ẹ̀hẹ́n, so mo ṣàmọ̀ kí Yorùbá ni, èèyàn wa dáadáa dẹ̀ ni, ó dẹ̀ ń ṣe dáadáa ní Amẹ́ríkà. So nọ́mbà mi ní kẹ́ ẹ pè specially ni, kódà mi ní tag ẹ̀ pé episode kìnnìkan kìnnìkan, no, specially ni mo ṣe léyìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ọkùnrin mẹ́ta tó jẹ́ pé opportunity ńlá ni fóbìnrin tó bá fẹ́ wọn, torí pé mo mọ ohun tí mo rí. Ó pẹ́ díẹ̀ kí n tó padà gbé wọn wá bí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni mo ti fi lọ̀ wọ́n tán ní no. Mo wá wò pé ok, ẹ jẹ́ ká wá sọ ń bí, ẹ jẹ́ ká wá sọ ń bí, bóyá tá a bá sọ ń bí ká fọ́n síta, bí a máa rí àwọn èèyàn gangan tá a fẹ́. Nọ́mbà mi yìí ní kẹ́ ẹ pè: 07039466566. Lẹ́ẹ̀kan sí, 07039466566. Ẹ lẹ́bẹ̀ẹ́ wọn, ẹ kú kalẹ̀.